Gómìnà kò lè fẹ́ni tó bá wù ú ṣalága ìjọba ìbílẹ̀ mọ́ o. Kò ní ṣeé ṣe fáwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa yan ẹni tó bá wù wọ́n sípò àwọn alága kanṣu mọ́ báyìí. Alága àjọ elétò ìdìbò ìpínlẹ̀ náà, Ààrẹ Isiaka Abiola Ọlágúnjú, ló sọ̀rọ̀ akíkanjú yìí lásìkò àbẹ̀wò tó ṣe sí iléeṣẹ́ rédíò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ládùúgbò Báṣọ̀run nìbàdàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024 yìí. Ààrẹ Ọlágúnjú, tó tún jẹ́ amòfin àgbà nílẹ̀ yìí, SAN, ṣàpèjúwe bí ọ̀pọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí ṣe máa ń yan ẹni tó bá wù wọ́n sípò alága ìjọba ìbílẹ̀ gẹ́gẹ́ bí ohun tí kò bófin ìjọba àwa ara wa mu. Ó ní ohun tó bá òfin àti ìlànà ìjọba democracy, ìyẹn ìjọba àwa ara wa mu, ní kí gbogbo ìlú yan alága kanṣu àtàwọn alákòóso ìjọba gbogbo sípò nípasẹ̀ ìbò dídì. Nígbà tó sọ̀rọ̀ lórí ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé jákèjádò ìjọba ìbílẹ̀ 33 tó wà nípìnlẹ̀ náà, alága àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí fi dá gbogbo ayé lójú pé ẹni tí àwọn aráàlú bá dìbò fún jù lọ lọ́jọ́ náà lòun yóò kéde gẹ́gẹ́ bí alága kanṣu àti kánsílò agbègbè kó wa wọn, nítorí òun kò ní í fààyè sílẹ̀ fún màgòmágó nínú ìdìbò náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kì í ṣe ọ̀rọ̀ àsọgbọnnu tá a bá sọ pé àwọn èèyàn kì í kọbi ara sí ìdìbò ìjọba ìbílẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ní láti máa ṣe ìtanijí fáwọn èèyàn lórí ìdìbò yìí ní gbogbo ìgbà. Àfojúsùn wa ni kí ìdajì àwọn tó forúkọ sílẹ̀ tiẹ̀ kópa nínú ètò ìdìbò yìí. A sì fẹ́ kí gbogbo ayé mọ̀ pé àsìkò ká máa kọ èsì ìdìbò sílẹ̀ ṣáájú ọjọ́ ìdìbò gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn èèyàn kan ti kọjá lọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ọ̀gbẹ́ni Dọ̀tun Ọláìtàn tó gbà wọ́n lálejò ṣèlérí pé gbogbo ohun tó bá wà ní ìkápá iléeṣẹ́ náà ni àwọn yóò lò láti ṣàtìlẹ́yìn fún àjọ OYSIEC elétò ìdìbò láti ṣàṣeyọrí lórí àwọn àfojúsùn rẹ̀ rere náà. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.